Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Can you see? Can you see? Can you see? Can you see? And so on and so forth. If you just go like this, you see many, many, many. So it depends, please. So if you decided not to give me gift, you are light alive. I'm okay with it. I'm cool by it. Sadiq Shina, how are you? Ṣé ẹran ọ̀gbẹ́ nìyẹn? Okay, lọ bá mi gbé ẹran ọ̀gbẹ́ wá o, kí n tó wọ shirt. Ẹ lọ bá mi gbé dé white yẹn wá sórí table bí ẹ má bínú o. So as I was saying, if you don't even give me star at all, I will appreciate it. If you buy me, if you buy what I sell, I will appreciate it more than star. Because I believe in working. I believe I should work before eating. I don't want gifts that will not last. You are as well promoting me. The gift you are giving us, some are using it wisely. Some are using it wisely. Why some are using it to prosecute each other? Some are using it to send people to courts. Thank you, Sadiq Shina. Thank you so much. Some people you are giving, ẹ lọ bá mi gbà sínú nǹkan kékeré tó ṣe kékeré báyìí tó máa ṣe ìyẹn ti tóbi jù ojú lórí skill ò ní gbé, please. Àwọn míì, those people, some people are utilizing the gift you are giving them. They are using it wisely. Some are using it to empower themselves. Some are using it to assist each other, assist less privileged. But why? Some people are also using it in taking people to court. So if you just tap or you buy African food from me, if I should sweat before see money, I will know the value of the money. If I work before I see money, I will know the value of the money. That is it. Some people, there are some people, even you empower them, they don't work for that money. They will use it. They will lavish the money anyhow. They will lavish the money anyhow. But if you allow somebody to work tirelessly and sweat for a money, if you see a little gain on it, such person will appreciate it. That is the secret. If you know you want to assist person, make sure you find a job or a business that will fetch that person profit, that it will be assisting regularly. But if you are giving somebody, there are some people who are utilizing it to you know, please don't misquote me. There are some people you are giving stars and they are utilizing it. They are using it by empowering some people too. There are some people you are giving star, they are accumulating the star, gathering the money and empower some people too. But why there are some, but majority of the people you are giving star are just using it to show muscle, to show I have a fans that has money. I have a fans that are promoting me. I have a fans that are helping me. I have a fans that are giving me star. I'm the one receiving the highest star on social media. By that, their ego will be up by suing people to court. Because the money is not, they don't know the value of the money they are seeing. They don't know how you normally, how you people that you guys are sending the star. They don't know the kind of suffer you suffer before giving them star. They believe they should use that money to fight themselves, to fight their partner. I'm telling you the truth. Ẹ má bínú òyìnbó mi, mi ò gbóyìnbó. So you just manage it. Òyìnbó Mr. Lege, èmi náà àti Mr. Lege àfi bẹ́ẹ̀ yàtọ̀ síra wa. A jọ máa ń sọ òyìnbó yẹn wọnú ara wa ni. Are you getting it? But idea is needed. I believe you are hearing me. You are understand. You are getting what I'm saying. I believe you understand what I'm saying. There are some people you are giving star. That is not my part. That is not where I'm going to. But I just want to analyze that part before I move on. There are some people you are giving star. They are utilizing it. Two people are on social media. Wicked part of wicked people and Good people. The good people of the other side are the people you are giving star. They are accumulating the star. They are using the star to empower others. They are helping others. They are helping the needy. Those people that really need the help. Not by you going to build a house for a lady who is healthy, who is okay, who can walk. Are you getting me? Ẹ̀yin gan tẹ́ ń dáwọ́ nǹkan, ẹ wà lókè òkun, ẹlòmíì nínú yín gan ẹ sì ń squat ní with a friend nílùú òyìnbó ń bẹ̀, but because ẹ ní ojú àánú, ẹ̀yin wo wípé ibi tẹ́ wà yẹn ṣì wà comfortable a little bit, you can see assist. Thank you, ma. Ẹran ọ̀gbẹ́ rèé. So this is it. Bá mi gbé èdè yẹn síbí. When it's time for advert, I will show it. Let me just put it on TikTok that TikToker will be looking at it. Mo ṣáà accept ni o. TikTok mi ò tí mọ̀wọ́ TikTok. Mo ṣáà accept everybody tó bá ti send request, mo kàn accept ni. I still need more lecture on that TikTok, but I'm just, please help me to tap, tap, tap on TikTok, please. TikTokers, please help me to tap, tap, tap. Thank you. God bless you. Ẹ get me? Àwọn kan, àwọn tí wọ́n ṣe oore yìí, mo máa ń sọ, kì í ṣe pé bí mo fi ń hype yín, ẹ̀yin tẹ́ ń wò mí. Lizzy J, good afternoon, good afternoon. Sadiq Shina, gbogbo yín ni mo kí o, gbogbo ẹ̀yin tí ó wà níbí báyìí. Ọlárẹ̀wájú o, àbí who is this person? Gbogbo yín ni mo kí pátápátá. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Gbogbo ẹ̀yin àgbààgbà speakers, gbogbo yín ni mo kí lọ́sàn-án yìí. Gbogbo ẹ̀yin àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo yín ni mo kí lọ́sàn-án yìí. Gbogbo ẹ̀yin àgbààgbà skit maker, gbogbo yín ni mo kí lọ́sàn-án yìí. Gbogbo ẹ̀yin àgbààgbà dancer on TikTok, gbogbo yín ni mo kí lọ́sàn-án yìí. Mo kí everybody. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí oyún ìdí, mo kí àṣẹ ìdí, mo kí ọkùnrin, mo kí dúdú, mo kí pupa, mo kí kúkúrú, mo kí gúngùn. Gbogbo yín ni mo kí. Ẹ káàsán, ẹ káàsán o. Mi ò tó yájú sí yín o. Ẹ má bínú pé mo dédé jump on the chat, bó ṣe wà ní. Ẹ má bínú sí mi, kì í ṣe pé ìgbéraga. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Àbí kò yé yín? Most of you people tẹ́ ẹ̀ ń help, tẹ́ ẹ̀ ń assist, kì í ṣe wípé bóyá ẹ̀sìn 100% náà wà okay, bọ́ ẹ kàn wọ́n wípé à, mo sì better àwọn èyí, at least mo sì lè mú ₦2 nínú 10,000 tó wà lọ́wọ́ mi, ó sì máa convenient fún mi a little bit, lẹ sì ṣe ń ṣe fáwọn ènìyàn. Kì í ṣe pé ẹ jẹ́ ọ̀dẹ̀, kì í ṣe pé ẹ jẹ́ òpònú, kì í ṣe pé ẹ ní làákàyè, kì í ṣe pé ẹ ní nǹkan tẹ́ máa fowó ṣe. But we social media speakers, some of us, not everybody, because I can see some people are really assisting people. Bẹ́ẹ̀ ni, kì í ṣe gbogbo wọn, kì í ṣe gbogbo wa, kì í ṣe gbogbo àwa tá a wà lórí social media náà la jẹ́ èèyàn burúkú, but tẹ́ bá kó 100% jọ, 60% wọ́n ń gba star yẹn láti fi ṣe ìgbéraga sí ẹnì kejì ni, láti fi bully ẹnì kejì ni, láti fi show ego sí ẹnì kejì ni. Wọn ò dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ yín ṣe ń rí owó yẹn. So if you are giving me star, although tẹ́ bá notice pé ẹ̀yin lọ́nà ọjọ́ mẹ́ta yìí, I have a page tí mo ti lè ṣe star, tí mo ti lè ṣe chat tó máa ní star. I have it, but I don't want to go there. I don't want to go there. But mo fẹ́ fi dá yín lójú pé tí èèyàn bá ṣiṣẹ́ fún ẹ̀yin, tẹ́ bá fẹ́ assist, ẹ jẹ́ kó jẹ́ ibi tí wọ́n ti fẹ́ dáyàn ní, tó ti fẹ́ gbé fúnyàn níṣẹ́, tó ti fẹ́ assist aláìní gangan. Àwọn aláìní gangan wà ó. Ṣé ráwọn tó ń lo agbára, àwọn tó ń lo agbára pé èmi ni mo ga, ìwọ ló ga, àwọn tó ń lo agbára pé àwọn èmi mo dé èèyàn, ìwọ, èmi mo jù ẹ́ lọ, jù mí lọ yìí, ẹ má máa fi bẹ́ẹ̀, I'm sorry, I'm sorry, I'm sorry, ẹ má máa fi bẹ́ẹ̀ ka stars fún wọn, because when you give them star, they are using it to attack each other ni. Owó tó bá ti rí nídìí ẹ̀, wọ́n fi ń lo èmi jù ẹ́, wo jù mí ni. Wọ́n fi ń ní ọmọnìkejì lára ni. Ẹni tó bá fẹ́ fún lówó máa sà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ wà lórí ètò, àwọn tẹ́ bá fẹ́ ràn lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. Àwọn tó rí nídìí ẹni kẹ́ máa ràn lọ́wọ́, nítorí pé Ọlọ́run ti kọ́ mọ́ yín pé kẹ́ máa ṣe rere ni. Àti dá yín nídàá pé ẹ máa ran àwọn èèyàn lọ́wọ́, àti dá yín nídàá pé afúnni ni yín. Ọwọ́ ó dẹ̀ sọ pé òkè lọ́wọ́ afúnni ń gbé, bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣùgbọ́n màsà, mo rọ̀ yín lọ́sàn-án yìí, àwọn tó bá máa fún, àwọn tí wọ́n rí lè nídìí ẹ̀ ni. Ṣe rí àwọn social media speakers tí wọ́n ń gba star, Ọlọ́run, ẹ lọ wò ó.
Ẹ rí i pé wọ́n fi ń attack each other ni. Wọ́n fi ń attack each other ni. Wọ́n fi ń jẹra wọn lẹ́sẹ̀ ni. Wọ́n fi ń gbéra wọn lọ ilé ẹjọ́. Ìlágùn tẹ́yìn ń làágùn 24 hours, 8 hours, 16 hours tẹ́ ń ṣe, tẹ́ ń pa ebi mọ́nú ṣiṣẹ́, tẹ́ ń pa fàájì mọ́ra ṣiṣẹ́, tẹ́ wá wò wípé ẹ jẹ́ kí n ran àwọn èèyàn lọ́wọ́. Gbogbo wọn dẹ̀ lélẹ̀, wọ́n máa gbé platform wá pé orí pé àwọn dá foundation àbí nǹkan kan sílẹ̀, pé àwọn fẹ́ máa help. Wọ́n máa sọ pé àwọn help ìbẹ̀rẹ̀ máa fi gbà wọlé sí yín lára. At the end of the day, court case ilẹ̀ máa gbọ́ pọ́n fi ṣe lọ́tún lọ́sì. Ẹni tó bá lè gbà lọ́ọ̀yà tó dáa jù, ẹni tó bá ti rí owó star gbàgbù lágbà lọ́ọ̀yà tó dáa jù. Lórí kíni? Lórí platform tí Mark Zuckerberg dá sílẹ̀ tó ní kí kálukú máa fi make one or two things, ká máa fi pàrònú ara wa rẹ́. But these people are doing otherwise. They are doing otherwise. They are victimizing people. They are using it to attack each other. They are using it to attack their fellow person. Mo rí chat kan, mi ò ní dárúkọ, one old woman live in Dublin. Ó gbé picture, wrong picture, ó gbé wrong video, ó dẹ̀ tag ẹ̀ pé alájà ló jalè ní supermarket. Ṣé yẹn ò ti wá wà expensive jù? Ṣé àṣírí cascos náà nìyẹn? Yìí tí gbogbo wa rí báyìí lójú wa báyìí, tá a rí pé this thing is not true, tá à ń wo báyìí, ẹlòmíín eléyìí tó wà níbí tá à ń wò yìí, and you are tagging another person's name because you are fighting, you are counting scores. Ó dẹ̀ bímọ tiẹ̀, ó dẹ̀ fi ayé ọmọ ọlọ́mọ cascos kọ́ lè sọ pé wọ́n ló ní àtàkà jù. By systematically náà, òun náà tún brún ayé ara ẹ̀, because people know, people thought you are saying the truth, but gẹ́rẹ́ tó ti rí pé ó ti gbé fake video tó ti ń tàgẹ́ ẹnu mi pé òun ni, wọ́n ti mọ̀ pé onírọ́ ni ẹ́. Wọ́n iye wọn á ti lọ pé so gbogbo kan tó ṣe látọjọ́, all what have been saying all this while has been lies. Àwọn agbára tá à ń lò nìyẹn. À ń bú ìjọba, à ń bú president, à ń bú senator. Àwa fúnra wa gan, what are we doing? We are wicked to each other. We are so wicked. We are so bitter to each other. And when we want to come out on live chat, we say, I must say, we are fighting the government. We are attacking the government. The government are not doing well to the masses. They are not good to the masses. They are wicked. What of we that we are even alleging this government, these people? What is our behavior to each other? How are we doing? What are we doing to ourselves? Because you want to make money, you start destroying people, start destroying somebody, start defaming, start lying, lying against each other. And you said you are a blogger. And you said you are attacking government. Government are not doing well. And you are pointing a accusing finger on the government. Meanwhile, you are even doing worse than government, because kò sí ìjọba kankan tó bọ́ta tó wá defame yẹn o. Kò sí ìjọba kankan tó bọ́ta tó wá parọ́ mọ́ yẹn o. Ìwọ tó pẹ̀rẹ̀ ní ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ìwọ tó ń fight fún right àwọn ènìyàn, ìwọ ló ń gbé fake video. You brought a video, different person entirely, and you bring it out and you said this is so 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 person stealing in supermarkets. Is that true? Is that good? With your age, 60 something, with your age. Tọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbàlagbà ṣe bí àgbà ni. Tó tó ṣe bí òwe fún ẹ̀yin àgbà tó wà lórí ìkànnì. And we are pointing our accusing finger to the government. Ẹ̀yin nǹkan náà lẹ máa bọ́ tàtà ẹ̀ sọ wípé ọba kan ò ṣe dáadáa. Ẹ̀yin kan lẹ bọ́ tàtà ẹ̀ ní ààrẹ orílẹ̀-èdè kan ò ṣe dáadáa. Ẹ̀yin kan lẹ bọ́ tàtà ẹ̀ bú gómìnà ìpínlẹ̀ kan. Ẹ̀yin lẹ́dẹ̀ bọ́ta tẹ̀dẹ̀ gbé irọ́ bàǹtàbàǹtà tí gbogbo wa ń wò báyìí, tí gbogbo wa ń wò báyìí, tó yẹ pé gbogbo wa mọ̀ wípé this person is a different person entirely. You now tag that person, that another person's name on that video, and you said you are àgbàlagbà And you said you are the truth sayer. You are saying you are the truth speaker. And you said you are fighting for injustice. It is well. So guys, so mommies, so daddies, so uncles and sisters, if we want to give stars, let us give it wisely to the people who are really. Ah, Bobby J! Bobby J, ọkọ ìyá mama. Let us give it to the people who will really channel that thing you are giving them to the appropriate quarters. Honestly, it might sound as if ṣèbó wà nínú fracas, ṣèbó náà ń bully, ṣèbó náà ń bú àwọn èèyàn. Yes, of course. That was then. That was then. But ṣé mo wí pé téèyàn bá jókòó ńgbà míì tí ò bá rẹ́ni sọ fún pé nǹkan tó ń ṣe ò dáa, tó bá sì ń ṣàìrò pé nǹkan tó dáa lòún ṣe, bọ̀gẹ́rẹ́ tó bá ti lè sọ fún, tó bá jẹ́ pé ẹni tó ṣe tán láti change ni, wàá rí àti wà àti sọ̀rọ̀ sí ẹ̀, wàá mọ̀ kó change. Thank you so much, original boss lady. I saw a profile. It's like you have a wall that bears my name. Are you the one? You have a wall that bears my name that sent me. Is it friend request? Are you the one? Please, I will have to address that. If you are just using my name on your profile, I want you to let me know, because I don't want to start accepting any out person on my normal Facebook wall. That my Facebook wall. Go, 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 go. I saw a request that bears that name, and I thought it's you. So I was like contemplating, should I accept or should I delete it? So I wanted to confirm maybe you are the one before accepting. Commissioner Onigbede. So those are the things. Thank you so much for the like. God bless you. I appreciate the like. God bless you. Thank you. Thank you. Thank you. God bless you. So those are the things. Please, on TikTok, please help me to tap, tap, tap. Please, I beg you. Please tap, tap, tap for me on TikTok, please. Please, thank you. God bless you as you are doing that. So let us go straight to the chat I wanted to do this afternoon. We are on two charts. I brought two charts to your view this afternoon. I brought the chart of those some pastors who are fighting each other. I believe we bloggers are the one fighting each other before. I don't know. Pastors it has now been pastor fighting each other now. You can see if you go to your platform, if you go, I will play the chat. They are attacking each other by ìwọ ló lágbára jù, èmi kọ́ ni mo lágbára jù, òun ta òróró, òun ta ọṣẹ, òun ta ọṣẹ ní 1.4 billion, òun ta ọṣẹ ní kinní kan kinní kan. Please and please, ma, if you listen to this chat, you can call in and say your own view. This is interactive chat. If you decide to, if you wish to call in new, if you wish to interact new, it's not. This is interactive chat. Then we want to talk about Sister Yinka TNT, a new music release. About that music that she just released, we want to talk about it too. Then we will now talk generally on the what is going on in the town. That is that for this week. You know, the next will be TikTok. The next thing you'll be seeing me posting my TikTok, dancing, comedy stuffs. Once in a week, at least once in a week, I'll be coming up on live chat to do a chat. Before I move on, before I proceed, this is my grass.